Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Aya, good morning. Good morning, good morning. Ṣé rí ẹ̀yin ọmọ ẹran, ẹ̀yin ọmọ ẹran mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Sórí tó o bá tún wá sórí péèjì mi nípa ọ̀rọ̀ Lizzy Anjorin pé kò sọ irọ́ o. Mo ti sọ fún yín nígbà tèmi filẹ̀, òun busy, òun flag péèjì mi. Eh? Ó busy, òun flag page mi. Ah, báwo la ṣe lè flag page ẹ̀? Ṣe rí ìwọ tó o bá wá síbí tó bá ní àníyàn ò lè nísinmi, àníyàn parọ́ mọ́ mi. Ó ní mo gba monetization òun, ó ní mo gba millions millions. Ẹ wá ní filẹ̀, báwo yẹn fẹ́ filẹ̀? Yorí ìwọ tí ò bá máa lọ sórí page ẹ̀ kó lọ máa comment, ṣó ti get mo fún ẹ. Ṣùgbọ́n má wá síbí wá sọ fún mi pé n filẹ̀, mo ò ní filẹ̀. Mo ò dẹ̀ tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o, ṣe mọ̀ pé mo ò tí bẹ̀rẹ̀. Mo ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, for real, mo ò tí bẹ̀rẹ̀. Mo tún sì máa bẹ̀rẹ̀ bóyá from April. Eh? From April, wọ́n dúró. Bóyá April 1st mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tí ṣé first ni náà ẹ̀yẹ April 3rd ni máa ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, àbí second or third. Màá wá gbé wọ April 10, kọ́lọ̀ ń kó ṣọ́ ẹ̀mí mi, torí ó ń ṣoògùn bẹ́ẹ̀ yẹn pé ah, April 2nd, ah, irọ́ o, ah, Ọlọ́run má yẹ kó jí, mo máa jí, Ọlọ́run aṣọ ẹ̀mí mi, ó máa ṣàánú mi, torí ọ̀rọ̀ Lizzy kò ń ṣọ̀rọ̀ tí wọ́n máa ń fi lẹ̀. Ọmọ burúkú ni, apurọ́mọ́ ni, tako ni. Ìwọ náà wo, ìwọ náà wo látọ̀dọ̀ ẹ, kéèyàn kàn ní ẹ wo, ó ti gba gbogbo lọ́dọ̀ tiẹ̀. Báwo ló ṣe máa fi lọ́kàn lápá kan wàá máa wò ó pé ah, báwo lòun náà ṣe gbowó ẹ? Ó ní mọ̀ pé irọ́ ló ń pa. Ah, ẹ wo, ah, mílíọ̀nù mílíọ̀nù lágbà tán, ó ní mọ̀ pé irọ́ ló ń pa. So tó bá ti di April 2nd, á bẹ̀rẹ̀. Àwọn nǹkan kan wà tá a bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Àná ọmọ burúkú ni. Ẹ rí pé ó ti lọ kọ́lé, ó ní òun kọ́lé sínú igbó. Tó bá wọ apá ọ̀tún, kò sẹ́ni tó kọ́lé bẹ̀. Tó bá wọ apá òsì, kò sẹ́ni tó. Inú igbó la dẹ́tẹ̀ ń gbé. Irú wọn inú igbó ni wọ́n ń gbé. Ẹ rí pé àwọn tí wọ́n bí náà, wọn ò gbé gbòòrò, inú igbó náà ni wọ́n ń gbé. Mò ń padà bọ̀ lọ́ndì second lórí ọ̀rọ̀ ẹ̀. Ah, ìwọ náà, báwo ló ṣe rí lára ẹ̀? Nígbà tí mo mú evidence jáde ń sìn pé ṣé ti rí pé Facebook kan ò tiẹ̀ sanwó yẹn fún anybody. Ọmọ yìí dẹ̀ ń parọ́. Ah, ó ti gba millions millions. Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Lóòótọ́ gbà tí mo wá ń ṣe owó yẹn, mo mú calculator, right? Mo wá ṣe, mo rí pé about $1,008 ní Facebook ò san. Ó dẹ̀ gbélé mi lórí pé mi mo gbà á.
Ṣé àdúrà ló yẹ ká máa ṣe fún, àbí kí a máa sọ fún pé kò ní nísinmi? Àdúrà náà nìyẹn, pé gbogbo ìṣẹ̀mí tó máa lò láyé kò ní nísinmi bó ṣe parọ́ mọ́ mi. Òun mo fi sọ́ngbà yẹn pé ká ní mo tiẹ̀ gba owó yìí, kó bá tiẹ̀ dà, má mọ̀ pé mo gba owó yìí, ìdí tó fi ń bú mi nìyẹn. Ṣùgbọ́n owó tí mo gbà tó dẹ̀ ní ó ti gbowó mi. Ah, Lizzy, Ọlọ́run á wọ ọjọ́ èní bó ṣe tó níwájú Ọlọ́run, ò ní nísinmi, gbogbo ìṣẹ̀mí ayé ò ní fi nísinmi, pé ó purọ́ mọ́ mi ẹ̀ ò ní nísinmi. Anyway, èmi ń padà bọ̀. Tó bá ní tó bá fẹ́ ṣìpẹ̀ fún, má wá sórí péèjì yìí. Ẹ́ tó bá ti fẹ́ ṣìpẹ̀ fún, má wá sórí péèjì yìí. Ẹ́ tó bá ṣàtìrí kó walk away, torí tó bá ti ń wá sórí péèjì, máa wà brutal pẹ̀lú ẹ o. Ọmọ wèrè yìí, ó ní à ó gbowó mi. Òun mo fi ṣe nígbà tí mo máa rí kinní yẹn, inú mi máa dùn pé wọ́n Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí Lizzy Anjorin nísinmi, gbogbo òṣèmí ẹ̀, gbogbo nǹkan tó bá rọ̀ mọ́ wọn ò ní nísinmi. Anyway, èmi á padà wá, á tún pàdé. Ó dàbọ̀.